Bí ṣẹ̀kẹ̀rẹ̀ bá ti dùn ó, kóńgà tẹ̀lé, àtẹ̀lé, ìjó máa tẹ̀lé. Antrax dákun kó gilé lò fún mi jàre. Àtẹ̀kódé challenge, agbagulu maraji, àwọlé pẹ̀lú Bugatti, Ankara lórí Fasasi. Ìdí ń bẹ nìbàdàn o, òkè ń bẹ nìbàdàn o, Ìdí Arere, Ìdí Arere, òkè Zango, òkè Mọ̀kó. Ẹ má jẹ́ kó dìjà, olóṣò yapa ní bó dìjà o, pẹ̀lú ṣòkòtò péńpé, àwọn ọmọ mi ní Mọ̀lété. Ẹ má ṣògo fẹ́ yẹ Twitter, alọ́mọ mẹ́ta fẹ́ yà spíkà, fúnra bàtà fẹ́ yà bọ́mbà. Fẹsẹ̀ dẹ̀ wọ́n dùn búkì dáhùn. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun Ìbàdàn ni mo wà o.
bẹ́ẹ̀ bá mi lé o.
Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Ìbàdàn ni mo wà o, Ìbàdàn ni mo rè o. Bẹ́ẹ̀ wá ń dẹ́kun Ìbàdàn ni mo wà o.
bẹ́ẹ̀ bá mi lé. Ẹ sára sáwọn ọmọ uni lẹ́sì ti dé Ìbàdàn pólì. Ẹ bá mi kíkúnlé sàlẹ́nsà, ọmọ mùsùlùmí tó fa pólì. Èrò tó ń lọ London, ẹ bá mi kí Káyọ̀dé kídà. Tírí gbẹ̀kú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọmọ Ìbàdàn tó di nígà. Ọmọ wòlíì tó ń fa tábà, Bàṣírà Sùsára kò tàǹbà. Òmùgọ̀ fẹ́ ogun ládàá, wọ́n dẹ̀ ní mọ̀mọ́ rẹ̀ fẹ́ rí àfádà. Kí dẹ̀ ti fẹ́ sílẹ̀.